أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه والتابعين له إلى يوم الدين ثم أما بعد. Àkọ́kọ́, mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa pátá ní tilé toko tó jẹ́ Yorùbá, ló bẹ̀rẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó dé tí a mọ̀ sí Ìlọrin. Gbogbo ẹni tó bá sọ wípé Ìlọrin yìí ṣe ilẹ̀ Yorùbá, irọ́ náà pa ọ́. Ìlọrin ilẹ̀ Yorùbá ni, ilẹ̀ Yorùbá ni. Àwọn ọ̀ràn míì lè dàpọ̀ máwọn Ìlọrin o. Ní ìgbà tí ètò bá ṣe rẹ̀ tán, òǹkálùkù á mọ ibi tó belong sí. Ìyóò jẹ́ àkọ́kọ́. Ẹ̀rí, mo kọ́kọ́ fẹ́ ọ̀rọ̀ ìmọ̀ ni mo kọ́kọ́ fẹ́ ná. Mo kọ́kọ́ fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa mọ̀ yìí pé tí ẹ bá lọ wo definition lọ́dọ̀ àwọn onímọ̀, torí àwa deal pẹ̀lú ọ̀rọ̀ tíra púpọ̀ lọ́dọ̀ àwọn onímọ̀, tí wọ́n bá sọ yìí pé ìlú, báwo ni ìlú ṣe ń jẹ́ nation? Ìlú èé jẹ́ nation àyàfi kó jẹ́ pé èdè kan náà ni gbogbo wọn máa sọ, àṣà kan náà ló máa wà lára wọn, aṣọ kan náà ni wọ́n máa máa wọ̀, oúnjẹ kan náà ni wọ́n máa jẹ. Òun là ń pè ní nation. Nàìjíríà, oríṣiríṣi èdè ni wọ́n kó jọ, kì í ṣe nation. Ìyóhùn bẹ́ẹ̀. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé mo máa ń sọ, mo ti ń sọ tipẹ́tipẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá tí wọ́n jẹ́ àfa. Mo máa ń sọ pé ukhruju ilayna, ẹ jáde sí wa. Ẹni tó bá ní ẹ̀rí kan pàtó tó sọ yí pé ìlú ò gbọ́rọ̀ pín, ẹ jáde sí wa. Ìgbéyàwó láàrin lọ́kọláya tó yẹ pé ó múmú láyé Ọlọ́run ọba ju gbogbo nǹkan mi lọ. Ìyẹn lọ́lọ́run fi sọ yí pé, lànàbí fi sọ pé Ọlọ́run sọ yí pé abghadul halal indallahi at-talaq. Èyí tó fi ń jẹ́ ẹ̀tọ́, ẹ̀tọ́ ni, ṣùgbọ́n Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí, òun náà ni pé kí ìyàwó àtọkọ kan yára wọn. Ṣẹ̀rí àfọwọ́sí, kódà a tún pè kan ní al-khulu', ọkọ ló lè kọ ìyàwó, ìyàwó ò lè kọkọ. Al-khulu' ni obìnrin lè ṣe. Al-khulu' ní pé a mo fẹ́ yọkùn lọ́rùn mi. Ẹ̀rí báyìí, gẹ́gẹ́ bí obìnrin tó lọ bá ànábì, tá ànábì wá sọ fún yí pé àtúrọ̀dínà hadiqata, ṣé wàá dá tí ọkọ ẹ̀ fún ẹ padà? Ó dẹ̀ ní náàmù wa ziyada, máa dá padà. Ànábì ní àmà ziyada fàlà, orí ziyada yẹn filẹ̀, àlékún yẹn filẹ̀, èyí tó fún ẹ òun náà ni kò dá padà lówó orí. Ẹ̀rí báyìí. So èyí méjèèjì tó lè ṣe nínú méjèèjì, bó jẹ́ àwọn Haúsá ni àwọn Fúlàní lọ́kọ ní, tó sì jẹ́ pé àwa nìyàwó, bó sì jẹ́ pé àwa náà lọ́kọ ní àwọn ní ìyàwó. Àmì èyí tèmi ń rí ni pé àwa nìyàwó, àwọn lọ́kọ. So a lè ṣe kúlùú pa báwọn ará bí ṣe mọ́. Òfin Ọlọ́run ọba ó fọwọ́ sí. Àmọ́ àfà tó bá rí i pé ní tí mo sọ yẹn kò lọ, ẹni kó jáde kó gbẹ́rì ẹwà, kémi náà wá gbẹ́rì mi kalẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, àwọn kan ń pariwo nínú àwọn àfà wípé bàbá wa Sunday Igboho, pé Sunday Igboho wípé kèfèrí ni, kìí ṣe mùsùlùmí, kìí ṣe gbá, mùsùlùmí ò dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé kèfèrí, kò gbọ́dọ̀ ṣe kínní, kò gbọ́dọ̀ ṣàgbá, kò yọ. Nínú àwọn tá à ń wí, bí bàbá wa Sunday Igboho ṣe jẹ́ Christian tó jẹ́ kèfèrí, ó ń ran ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí lọ́wọ́. Àwọn ò rí wọn rí, à ń rí wọn lórí tẹlifíṣàn ni, lórí social media. A jókòó tí wọ́n rí, a fọwọ́ mú wọn dání rí, a bá wọn sọ̀rọ̀ face to face rí, even a bá wọn sọ̀rọ̀ with telephone rí, hatifiyan, ká bá wọn sọ̀rọ̀ ní through phone, a bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ rí.
Ṣùgbọ́n a gba nǹkan rí nǹkan tí wọ́n gbé dání, àrípò òdodo ni, àwa tẹ̀lé. A tẹ̀lé, a tẹ̀lé pé nǹkan tí wọ́n gbé dání yẹn òdodo ni. Ìdí òdodo làwa dẹ̀ wà, àwọn ò sí ń dirọ́. Ó di mélòó? Èyí tó tún wá tẹ̀lé, àbá tó bá wá rí i pé a lè tẹ̀lé ẹni tí ó jẹ́ Christian àbí tí kìí ṣe, tí ò tiẹ̀ lẹ́sìn rárá, ẹni kó gbẹ́rìí wá. Àwọn wà fún lẹ́rìí bá nábì ṣe rán àwọn mùsùlùmí pé kán lọ sápamọ́ sọ́dọ̀ kèfèrí. Inú wọn ni kèfèrí ẹbẹ́ṣẹ̀ ó tó di pó gbà Islam. Mi ní dákọ̀ àwọn míì fún yín, kán má máa lọ jí mi, kán má máa lọ jí ọ̀rọ̀ mi sọ. Ó di mélòó? Ó di mẹ́ta bí márùn dẹ̀ ni. Ẹwà rẹ̀ yìí tó wá tẹ̀lé òun náà ni yí pé ṣẹ́rọ́rọ̀ òṣèlú Nàìjíríà, ọ̀rọ̀ àwọn òṣèlú Nàìjíríà, Nigerian politics is a dirty game, lu'batul qadhara, dirty game ni, kò sí nǹkan kan mẹ́, aburú ni gbogbo ẹ̀ ń kó wá, kò pé. Àwa ti rí tipẹ́tipẹ́ la ti ń ṣe wáàsí against ọ̀rọ̀ àwọn politician yìí. Wàláì, mo fi Ọlọ́run búra, wọ́n gbé owó wá fún èmi rí ní mọ́ṣáláṣí, mi ò gbà ní, mi ì sì lè gbà tó pé di òdodo làwa wà. Ìlú tó bá ti ń fi owó, tó bá ti ń pín owó fáwọn èèyàn pé ẹ vote fún mi, ẹ vote fún mi, ìlú yẹn ò lè tòrò láéláé, torí àwọn tí wọ́n fẹ́ vote fún yín yẹn, wọ́n ní ṣe nǹkan tẹ́ ń fẹ́. Wọ́n lè máa parọ́, àwọn fẹ́ ṣe gbá, àwọn fẹ́ ṣàwò, irọ́ ló wà ń bẹ̀. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó pé táwọn ò bá kúrò Nàìjíríà, a lè kàwé, a lè kàwé. Correct, mo sọ fún yín yẹn. Ìlú tí mo wà yìí, wọn ní nǹkan tó Nàìjíríà o, àmọ́ iná lajúlẹ̀, arílèwé lọ. Ọ̀fẹ́ ni mo kàwé o, ọ̀fẹ́ ni mo ka degree, mo lè fowó mi ṣe master, ṣe doctorate degree. Wọ́n fáwọn ẹlòmíì ní master, wọ́n fẹ́ mi náà bẹ́ẹ̀ tí mo rí i pé àsìkò tán fi mí sí yẹn ó ti pẹ́ jù. Ẹ̀rí báyìí, ẹ̀gẹ́tì mi ni mo fi lo owó mi. Tí n bá lówó tí mo lè afford ẹ̀ láti ṣe master nǹkan àbí ṣe doctorate degree. Àmọ́ ìlú mi tí wọ́n ní wọ́n bí mi sí, ìlú ta ti ń jí rí àta ti ń location 419, ẹ̀rí bọ́n ṣe sọ́dà, ẹ̀rí báyìí, ẹ̀ délu yìí, ẹ̀ ra àwọn ọmọ Nàìjíríà míì tán tọrọ owó káàkiri. Mo fi Ọlọ́run búra, àwọn ń yà fún wọn ni, ojú máa ń gbà wá tì. Ẹ lè rí Yorùbá ń bẹ, yẹ mọ̀ pé Yorùbá ní tìjú, Yorùbá ní tìjú gan, ẹ lè rí Yorùbá ń bẹ. Àwọn Haúsá yìí náà ni, àwọn Haúsá, ẹ mọ̀ pé àwọn Fúlàní, àwọn ni wọ́n wà on top nísìn ní Nàìjíríà. Haúsá ò jẹ́ nǹkan kan lójú wọn, wọ́n wà ń bì náà, ẹ̀rí báyìí. So torí díẹ̀, mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ ìyá mi, ọ̀rọ̀ pọ̀ ọ̀bẹ tí mi lè sọ tán. Mo bẹ̀ gbogbo yín, ẹ jọ̀ọ́, ẹ jáde, ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù rárá. La khawfun alayhim wala hum yahzanun. Gbogbo ẹni tó bá dúró tọ́ Ọlọ́run kò gbọ́dọ̀ bẹ̀rù, torí pé tá a bá yí padà fúnra wa, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá bá wa yí padà o. Ọ̀rọ̀ mi ò jù yẹn lọ. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.